ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وصلى الله وسلم وبارك على النبي محمد وآله وصحبه أجمعين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tó tún fi àyájọ́ tèní fi ta wá lọ́rẹ àwa mùsùlùmí tá a jọ ń sọ èdè Yorùbá káàkiri àgbáńlá ayé, àwa tá a jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Kútọ́nù. Akíra wa ń pé ká kú àkókò tí Ọlọ́run ní ká jọ mọ gbọ́ra wa, a sì kíra wa ká kú ìgbìyànjú náwọn mẹ́wàá tó bẹ̀rẹ̀ oṣù Hajj, oṣù Dhul-Hijjah. Àtọ̀rọ̀ lọ́dọ̀ ọba àlekè ọlá kó dákun kó tẹ́wọ́ gbaṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, kó wá dákun kó jẹ́ ká rí oore tó pọ̀ ṣe nínú àwọn àkókò yìí. Bákan náà, a tọrọ fún gbogbo àwọn ẹni tí ó jẹ́ sábàbí tí ètò yìí fi ń jẹ́ ètò tí fi ń ní tẹ̀síwájú, bẹ̀rẹ̀ látorí àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Sakari Kọ́ṣe. Ọlọ́run má dà lámọ̀rí àwọn ẹni wa náà rú. Haji Abdulrazak ni, Haji Musa ni, àti gbogbo àwọn ọmọ ìyá wọn àti àwọn ẹ̀gbọ́n àbúrò lọ́tún lósì tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun jẹ́ kí dáadáa wọn kó máa lékún. Ọlọ́run wá bá foríjì bàbá wọn àti gbogbo àwọn òkú mùsùlùmí láti òkè délẹ̀. Àwa tọrọ bákan náà fún àwọn aṣáájú wa nídìí ètò yìí, àwọn Dr. Abdulrahim. Ọlọ́run dákun bá wa pẹ̀lú wọn, bá wa dúró tì wọ́n, má dàlákà yìí wọ́n rú. Lábẹ́ eléyìí náà la fi ń tọrọ fún gbogbo àwọn àáfàá tí wọ́n ń kọjá gba bí táwọn náà ń jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun bá wa lékún ọ̀nà àmọ̀ fún wọn, bá wa fi wọ́n láyà balẹ̀, àrísìkí jẹ́ ó lékún fún wọn, àlùbáríkà wọn jẹ́ kó lékún, jẹ́ kí tàwọn ọmọ wọn ju tiwọn náà lọ. A tọrọ fún gbogbo àwọn ẹni tó lọ Hajj nínú wọn àti gbogbo àwọn ọmọ ìyá wa tó kọjá sí ilẹ̀ mímọ́ àtàwọn ẹni tó fẹ́ gbéra tí wọ́n tí gbéra. Ọlọ́run kó bá wa ṣọ́ wọn lọ, kó ṣọ́ wọn bọ̀, kó ṣe ní Hajj tí Ọlọ́run bá ti tẹ́wọ́ gbà lọ́dọ̀ gbogbo wọn. Kó wá dákun kó jọ kó jẹ́ kí ìpàdé àwa pẹ̀lú wọn lórí ilẹ̀ kó já sí ayọ̀. Gbogbo àwa tá àti lọ, Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ó padà lọ, tá lọ jíṣẹ́ Ọlọ́run, tá lọ ṣiṣẹ́ tí Ọlọ́run bá ń fẹ́ ń bẹ̀. Akíra wa kákàbọ̀ sórí ètò wa lórí iléeṣẹ́ Sunna TV. Kíkí ta fi ń kíra wa náà ni kíkí tí afẹ́ká tó fi kíra wa lọ́gbà àlìjánnà pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run àti orí àjẹjẹ tán rẹ̀ kó máa bá gbogbo wa gbé láyìíká yìí.
Akíra kú pamọ́ ọdún Eidul Adha, èyí táwa ń pè ní ọdún Iléyá. Ó kù ọjọ́ díẹ̀ báyìí tá a papọ̀ tá a máa ṣọdún. Ìdùnnú níjẹ́ ọdún, Ọlọ́run jẹ́ kí ìdùnnú kó kárí ilé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tọ́lọ́run bá bá bò láṣìírí, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi ọkún fi ṣọdún. Gbogbo ẹni tọ́lọ́run bá ọ̀bá yìí tí bò láṣìírí, Ọlọ́run kó bò wọ́n láṣìírí. Gbogbo ẹni tó bá ti ń bẹ nínú àkọọ́lẹ̀ pé wọn nípa tọdún yìí, Ọlọ́run má jẹ́ káwọn náà má bànújẹ́. Wala la ilaha illallah. Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí ní ìpàdé tí a jọ wà yìí, òun náà ni ọ̀rọ̀ nípa dúdú ẹran, ká dú ẹran, àwọn ohun tó ṣọ̀ranyàn níbẹ̀ tí tó yẹ kí mùsùlùmí kó mójútó, àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún ìdú ẹran, pàtàkì jù ẹran tá a fi ń jọ́sìn fún Ọlọ́run ọba, tá a fi ń wá ìsúnmọ́ Ọlọ́run ọba, èyí tá ń pè ní udhiya. Kí làwọn ọ̀ranyàn tí ń bẹ ńbẹ̀ tá a gbọ́dọ̀ mójútó, kí làwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ tẹ̀lé níbi ìmọ̀dú ẹran, oríṣi sí wo ni Islam fi ilẹ̀ fún wa pé ká gbé fi dú ẹran. Eléyìí ni àkọlé ọ̀rọ̀ wa ní àyájọ́ ti tòní. Inú àkọlé náà láti máa rí, nínú àwọn àlàyé náà láti máa rí àwọn àṣìṣe kan tí máa ń bá àwọn èèyàn wa àbáwọn ẹlòmíì níbi ẹran dúdú léyìí tí kò bá ti ẹ̀sìn mu. Àkọlé yìí ó sì ṣe pàtàkì fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí láti mọ̀, kó má bàa fi já sí wípé ohun tọ́lọ́run ò fẹ́ kí ó jẹ sínú náà ni ó padà jẹ sínú. Kí mùsùlùmí lè mọ̀ wípé Ọlọ́run ò rán wa wá sílé ayé ní pé ká wá ṣeré. Kí mùsùlùmí lè mọ̀ wípé gbogbo ohun tóun ṣe tó jẹ́ ìjọsìn tóun fẹ́ fi súnmọ́ Ọlọ́run, nǹkan kan tí òun gbọ́dọ̀ ní àkíyèsí, tóun gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀, tóun sì gbọ́dọ̀ mójútó dáadáa ni. Jẹ́ kí Ọlọ́run bá kó dákun kó jọ̀ọ́ kó ṣe wá ní ẹrú tí a mọ̀ gbọ́ òdodo, tá a sì mọ̀ gbà á, tá a mọ̀ tẹ̀lé. Naam, ẹ̀yin mùsùlùmí, alákọ̀ọ́kọ́ náà, tá a bá ń sọ pé ká dú ẹran, ìbáà ṣe àgbò, ìbáà ṣe ewúrẹ́ àbí màlúù, kódà títí fi kan ràkúnmí, a ní àwọn ẹ̀kọ́ àti májẹ̀mú àti àwọn ọ̀ranyàn tá gbọ́dọ̀ mójútó kí àwọn ẹran yìí tó di jíjẹ fún wa, kódà kó tó di ìbádà tí Ọlọ́run bá ó tẹ́wọ́ gbà. Alákọ̀ọ́kọ́ ni pé kí ni túmọ̀ pé à ń du ẹran lọ́dọ̀ àwọn onímọ̀ ìmọ̀ ẹ̀sìn Islam? Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ mọ̀ pé òun náà ni as-sababul musil li hilli akli al-hayawan al-barri ikhtiyaran. Ọ̀nà tá a lè gbà, nǹkan tá a lè ṣe tí ẹran tó jẹ́ ẹran tí ń gbórílẹ̀ tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ ń pa lè jẹ, ọ̀nà tí ó gbà tí ó fi di ẹ̀tọ́ fún wa ní jíjẹ, àbí ọ̀nà tí ó gbà tí ó fi di ẹ̀tọ́ fún wa níbi lílò. Àwọn ẹran míì ń bẹ tó ṣe wípé Islam yọ̀ǹda fún wa pé a lè jẹ, àwọn ẹran míì sì ń bẹ a lè jẹ ẹran ẹ̀, ṣùgbọ́n awọ ẹ̀ lè wúlò fún wa, irun ẹ̀ náà lè wúlò fún wa. Kó tó di ohun tí mùsùlùmí ó sọ di nǹkan wúlò, ọ̀nà tá a gbà tá fi sọ kínní yìí di ẹ̀tọ́ fún wa, tó fi já sí pé tá a bá fọwọ́ kàn kò ní já sí pé ẹ̀gbin tọ́lọ́run ọba ò fẹ́ wa fẹ́ la fọwọ́ kàn, tó fi já sí pé tá a bá ń jẹ kò ní já sí pé ìdọ̀tí tọ́lọ́run ọba ò fẹ́ wa fẹ́ là ń jẹ sínú. Ọ̀nà tá a gbà tá fi sọ ẹran yìí di nǹkan halal ní jíjẹ àti ní lílò, òun là ń pè ní adhabahu, ká du ẹran.
Nígbà míì wọ́n máa ń pè ní anahru, ìyẹn ká gún ẹran. Èyí tí ó pọ̀ tó jáde yẹn rí, òun náà ní pé ràkúnmí la máa ń gún, ní títorí ọ̀nà tá ń gbà fi gún ràkúnmí tí ó fi di ẹ̀tọ́ níbi jíjẹ. Àmọ́ màlúù, ẹran àgùntàn, ewúrẹ́, àgbò, gbogbo ẹ̀ a máa ń dùn wọn ni. Eléyìí kọ́kọ́ jẹ́ ìpele àkọ́kọ́ tá fi yéra wa lórí mọ̀ọ́dún yìí. Ihun tá tó wá mẹ́nu bà tí mùsùlùmí ò fi mọ̀ ń pé ọ̀rọ̀ yìí kàn yí ṣe kákan mẹ́nu bà ọ̀rọ̀ kákan sọ̀rọ̀, èmi náà lè mọ́bẹ, èmi náà lè dún ẹran, bẹ́ẹ̀ kọ́. Kí ni ìdájọ́ tí ń bẹ fún pé ká dú ẹran kó tó di jíjẹ? Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ pé atadhkiya shartun li ibahati akli alhayawan ma'kuli lahm walintifa'i bihi min sa'iril wujuh. Bó ṣe já sí pé a lè kírun láì ṣe ìmọ́tótó, ó lè jẹ́ ìmọ́tótó àlùwàlá tá bá dẹ́gbin kékeré, àbí ìmọ́tótó ìwẹ̀ tá bá dẹ́gbin ńlá, tó ṣe wípé ìmọ́tótó ní májẹ̀mú ló jẹ́ fún kí ìrun lè jẹ́ gbígbà nígbà tá bá kí. Bẹ́ẹ̀ ni ìdú ẹran jẹ́ májẹ̀mú kó tó lè di jíjẹ àbí kó tó lè di lílò, gba gbogbo ọ̀nà yòówù tó lè jẹ́ ní ohun tí ẹ̀sìn Islam tó gbé kalẹ̀ fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run àti ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́wọ́ wọn ọba àlekè ọlá fi ń sọ fún wa pé wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi wa innahu lafisq. Ẹ gbọ́dọ̀ dánwò kẹ́ jẹ nínú ẹran tó ṣe wípé tó fi di sísè, tó fi di pé wọ́n parí iṣẹ́ wọn dárúkọ Ọlọ́run níbi gbígba ẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹran tán bá ti forúkọ Ọlọ́run ọba fi gbẹ̀mí lẹ́nu ẹ̀, fi dẹ̀jẹ̀ sílẹ̀, la ta'kulu, ẹ gbọ́dọ̀ jẹ, wa innahu lafisq, ìdọ̀tí ni, kìí ṣe ohun tẹ́yin gbọ́dọ̀ jẹ, ẹ̀yin mùsùlùmí tẹgbà fọlọ́run tẹ̀síwálé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kódà àwọn àfáà ń jẹ́ ká mọ̀ ń pé ihun tí ń bẹ nínú dúdú ẹran yìí tó jẹ́ ẹ̀kọ́ àti òye tó yẹ ká mú dání, òun ni wípé ẹ̀jẹ̀ tí ń bẹ lára ẹran yìí, èèwọ̀ ni kí mùsùlùmí kó máa mu ẹ̀jẹ̀, èèwọ̀ ni kí mùsùlùmí kó máa lo ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yìí sì gbọ́dọ̀ ṣàn jáde kí ẹran ní tó di jíjẹ àbí lílò fún mùsùlùmí. Lọ́lọ́run fi gbé ìlànà ká du àbí ká gún, ló fi gbé ìlànà ẹ̀ kalẹ̀ kí ẹ̀jẹ̀ nì àti jíjẹ ẹran nì kó lè di ẹ̀tọ́ fún kí ẹran nì jíjẹ àbí lílò kó lè di ẹ̀tọ́ fún mùsùlùmí. Ó sì di dandan kó jáde gbọ̀nà dúdú àbí gbọ̀nà gúngún gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ní bá ń bẹ pẹ̀lú ẹran ní tẹ́ràn ní fi dòkú, ẹran ní ti di òkú ńbete, òun náà ń pè ní mẹ́ta. Ó ti di òkú ńbete tó sì ṣe wípé ó ti di ìdọ̀tí tí a lè jẹ. Ọlọ́run ọba àlékè ọlá sì ń sọ fún wa pé yasalunaka madha uhilla lahum, wọ́n máa bi ẹ́ ìrẹ́ òjíṣẹ́ ń pé kí ló lẹ́tọ̀ fún wọn pé káwọn jẹ, kí ló lẹ́tọ̀ fún wọn pé káwọn lò. Qul, sọ fún wọn pé uhilla lakum at-tayyibat, àwọn nǹkan tó dáa tí ò ní dọ̀tí nínú náà ṣe lẹ́tọ̀ fún yín. Ọlọ́run tó ń sọ nínú àyè míì pé wa yuhillu lahum at-tayyibat, Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún wọn àwọn nǹkan tó dáa tí ò kó ìdọ̀tí sínú. Wa yuharrimu alayhimul khaba'ith, gbogbo ohun tó ti jẹ́ ẹ̀gbin àti ìdọ̀tí a ṣe léèwọ̀ fún wọn. Ẹran yóò sì lè di ẹ̀tọ́, kò lè di nǹkan tó mọ́, kò lè di nǹkan tó dáa, àyàfi kó ṣe wípé ẹ̀jẹ̀ yìí kó bá zábùhù dúdú kó bá jáde, àbí náhùrù àbí gúngún kó bá jáde. Naam, kí wá ní àwọn ohun tó ṣọ̀ranyàn tá a fẹ́ mójútó tó jẹ́ bí májẹ̀mú nígbà tá a bá fẹ́ dú ẹran?
Àwọn májẹ̀mú yìí, àkọ́kọ́ ó ní ṣe pẹ̀lú ẹran tá a fẹ́ dú gangan. Èkejì, ó ní ṣe pẹ̀lú ẹni tó fẹ́ dú ẹran. Ẹ̀kẹta, òun ní ṣe pẹ̀lú irinṣẹ́ tá a fẹ́ fi dú ẹran. Kò sí kanú àwọn ààyè mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí tó ṣe wípé mùsùlùmí ò gbọ́dọ̀ má mójútó nítorí àti fi ìdú ẹran rẹ̀ fi ṣe ìjọsìn fún Ọlọ́run. Nítorí pé ká dú ẹran àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní fasalli li rabbika wanhar, kírun fún Ọlọ́run ọba rẹ̀ kò sí lọ́pọ̀ ẹran. Tá bá sì wo nínú ọ̀rọ̀ míì tí Ọlọ́run ọba ń sọ gbẹnu Ànábì Ibrahim alayhi salatu wassalam, qul, sọ pé inna salati, irun mi kíkí, wa nusuki, àti dúdú ẹran mi o, wa mahyai, àti wíwà láyé mi, àti mamati, wa mamati, àti ìpapòdà mi, lillahi rabbil alamin. Ọlọ́run ọba ló ní gbogbo ẹ̀, la sharika lah. Tó bá já sí pé mo fẹ́ dú ẹran fún Ọlọ́run, mo fẹ́ fi ṣèjọ́sìn fún Ọlọ́run, ìṣe wa ní mọ kí ni àwọn ẹ̀kọ́, kí ni àwọn ìlànà, kí làwọn májẹ̀mú, kí làwọn ọ̀ranyàn tí mo gbọ́dọ̀ mójútó tí ìjọsìn yóò fi pé ní ìjọsìn. Ká má bàa ṣèṣekúṣe, ká má bàa jẹ gífà làwọn onímọ̀ fi ṣe wàhálà àti là á fún wa, tán yànnàná rẹ̀ fún wa. Ó sì yẹ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká fi gbọ́ káwa náà lè mọ̀. Àkọ́kọ́, ẹran tá a fẹ́ dú, an yakuna hayyan waqta zabhi. Ó di dandan kí ẹran ní kó jẹ́ ẹran tí ń bẹ ní ẹlẹ́mìí lásìkò tá a fẹ́ pa, kó má jẹ́ ẹran tó ti gbẹ́mìí mì làwa sáré tí ọ̀bẹ bọ̀ lọ́rùn pé kó má gbowó lọ. Tó bá ti lè gbẹ́mìí mì, bóyá mọ́tò gba nísinsìnyí, arí pé ó ti tutù, ẹ̀mí ti bọ́, làwa sáré tọ̀bẹ bọ̀ lọ́rùn pé kó má gbowó lọ. Ó ti di mẹ́ìtà, ó ti di òkú ńbete tá a gbọ́dọ̀ jẹ, tá a gbọ́dọ̀ fọwọ́ kàn pàápàá ju pé ká lọ jùnú. Lókun gbàtà bá ti rí àrídájú pé ẹ̀mí ò sí lára ẹ̀ mọ́, fala yudhbahul hayawanul mayyit, ẹran tó ti kú èèwọ̀ ni mùsùlùmí ò gbọ́dọ̀ du kó lóun fẹ́ fi ṣe nǹkan kan. Kò dá fún jọ́sìn, kò dá fún jíjẹ. An yakuna zahuqu ruhihi bi mahdi dhabh. Nǹkan ẹlẹ́kejì ni wípé kárí wípé ẹran tá a fẹ́ dù yìí, jíjáde ẹ̀mí rẹ̀ dúdú yìí gangan ló fa sábàbí tí ẹ̀mí ẹ̀ fi pin. Dúdú tá a dú ẹran yìí, tá a gé iṣan tí ń bẹ láàrin ọrùn àti erí, tá a gé tí ẹ̀jẹ̀ fi bẹ́ jáde, ẹ̀rí ẹ̀jẹ̀ ni ó kọ́kọ́ jáde tagbára tagbára kó tó máa wá ṣàn. Èyí ni tá a gé ló sọ ọ́ di ohun tí ẹ̀mí padà jáde lára ẹ̀ tí ò fi lẹ́mìí mọ́. Ẹ̀kẹta, alla yakuna min saydil haram, kó sì má jẹ́ ẹran tí a ṣọdẹ nínú gbangba haram. Eléyìí yóò ti wáyé nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti kọjá látẹnu àwọn àfà níbi ń pé gbangba haram Ọlọ́run ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ ṣọdẹ ẹran níbẹ̀. Ìgbà táwọn àfà ti ń sọ̀rọ̀ nípa hajj, wọ́n ti mẹ́nu bà gbogbo àwọn ààyè ni. Àwọn májẹ̀mú mẹ́ta tó gbọ́dọ̀ pé lára ẹran tá a fẹ́ pa nìyẹn, kókò lẹ́lẹ́mìí, kó já sí pé dúdú tá a dùn ní ni ó sọ ọ́ dẹni tí ẹ̀mí ò fi jáde lára ẹ̀, kó sì má jẹ́ ẹran tí a ṣọdẹ nínú ààlà haram Mẹ́kà. Tí a bá kó ń bẹ̀, a wá lọ orí àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ fojú rénà rẹ̀ lára ẹni tó fẹ́ pa ẹran. Àkọ́kọ́ àwọn májẹ̀mú táwọn onímọ̀ tí wọ́n yànnàná fún wa, òun náà ni pé an yakuna aqila, ó gbọ́dọ̀ jẹ́ ní tó ní làákàyè. Sawa'an kana rajulan aw imra'a, ìṣọkùnrin ló fẹ́ pa ẹran yìí, ìṣobìnrin ló fẹ́ pa ẹran yìí, ó gbọ́dọ̀ jẹ́ ni tí ó ní làákàyè, balighan aw ghayra baligh.
Ó jẹ́ni tó ti bàlágà ni, ó jẹ́ni tí ò bàlágà ni, ẹnikẹ́ni nínú wọn ló lè pa tó bá ti jẹ́ni tó ní làákàyè. Idha kana mumayyiza, tó bá ti jẹ́ni tó dá nǹkan mọ̀ yàtọ̀. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn. Eléyìí yóò máa fi hàn wá wípé fala yasihhu tadhkiyatul majnun wala as-sabiyyi alladhi la ya'qil. Ẹni tí ò ní làákàyè bí wèrè tó bá pa ẹran kò tọ́ ní pé káwa mùsùlùmí ká jẹ àbí ká lò. Bẹ́ẹ̀ náà ni ọmọdé tó ṣe wípé làákàyè ò sí fún. Bẹ́ẹ̀ náà ni ọ̀mùtí tó ṣe ń gbó mutí tọ́tí wà lára ẹ̀ tí ò mọ ohun tí ń ṣe tó ti ń hún ìrà. Nítorí pé ẹni tí ò ní làákàyè, èròǹgbà àtàníyàn tá a fẹ́ lò níbi kádú ẹran kò sí fún. Kẹrin kan di jíjẹ nìkan ni ohun tó ń mọ̀ lákòókò ni. Òun ló fa àpapọ̀ àwọn onímọ̀ wọn ní gbogbo ẹni tí ò ní làákàyè ńkọ́ kò gbọ́dọ̀ dú ẹran táwa mùsùlùmí fẹ́ jẹ àbí tá a fẹ́ lò lọ́nà halal. Kódà ìmáàmù wa Ibn Hazm rahimahullah, òun náà sọ fún wa pé àwọn ẹni tí àwọn onímọ̀ kà kalẹ̀ wọ̀nyí bí ọ̀mùtí àtònílà àti ẹni tí àti wèrè àti ọmọdé tí làákàyè ò sí fún, a lè jẹ nínú ẹran tí wọ́n bá pa o. Nítorí pé Ọlọ́run bá ní illa ma dhakkaytum, àyàfi èyí tẹ́ pa ní pípa ti halal. Ó ní nítorí pé Ọlọ́run dojúkọ ọ̀rọ̀ sí àwọn ẹni tó ní làákàyè ni, àwọn ẹni tá sì kàkálẹ̀ wọ̀nyí Ọlọ́run ò dojú ọ̀rọ̀ kọ wọn. Ǹjẹ́ ẹran táwọn bá pa kò í ṣẹ̀tọ́ fún wa? Bákan náà, ẹni tó fẹ́ pa ẹran tí mùsùlùmí fẹ́ jẹ, ẹran tí mùsùlùmí fẹ́ fi ṣe ìbádà, ẹran tí mùsùlùmí fẹ́ lò, an yakuna musliman aw kitabiyya, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí àbí kó jẹ́ àwọn ẹni tá a fún ní tírà. Àwọn tálámi tá a fún tírà, àwọn Yahudi àtàwọn Nasara, nítorí pé nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ wọn ni wípé àwọn náà gbọ́dọ̀ dárúkọ Ọlọ́run lórí ẹran tí wọ́n fẹ́ jẹ. Èyí fi hàn wá wípé ẹran tí àwọn olóòṣà, àwọn onítọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n bá pa, àwọn ìyá tó fẹ́ paléyá, àbáwọn bàbá tó fẹ́ paléyá tán lágbára, àbí ọkọ tí ò sí nílé tó ní kíyàwó kó sáà ti pèèyàn kan ládùúgbò tó wá já sí pé onítọ̀rọ̀ ló pa fún, àbáwọn olóòṣà, àbáwọn oníṣàngbétọ́, kó lọ mọ̀ ń pé ẹran tí wọ́n bá pa ni o, òkú ńbete ni, kì í ṣe ẹran tí wọ́n gbọ́dọ̀ jẹ, wọ́n ti ẹ̀ lè mú nǹkan kan lára ẹ̀, haramun alayhim, ó ṣe wọ̀ fún wọn. Ẹ̀rí ẹlẹ́bọ, olóòṣà àti gbogbo ẹran táwọn èèyàn ń pa sórí nǹkan míì, èèwọ̀ ni fún mùsùlùmí, nítorí pé Ọlọ́run bá ọba àlékè ọlá ní hurrimat alaykumul mayta, Ọlọ́run ṣe ẹran òkú ńbete tó kú láì jẹ́ pé apagbọ̀nà pípa ti Islam, Ọlọ́run ṣe léèwọ̀ fún yín, ẹ gbọ́dọ̀ súnmọ́ níbi jíjẹ àti níbi lílò. Bákan náà wọ́n ní wa ma dhubiha ala nusub, bẹ́ẹ̀ náà làwọn ẹran tán pa sórí, ẹran tán pa sórí ògún, adìyẹ tán pa sórí ògún, ẹran tí wọ́n pa sórí àwọn òòṣà. Nítorí pé àwọn ẹni ta kàkálẹ̀ wọ̀nyí, àwọn ẹnìkan ni wọn lórúkọ Ọlọ́run tó fẹ́ pè sórí ẹran. Àmọ́ àwọn ẹni ta pè ní ahlul kitab, láwọn Yahudi àtàwọn Nasara tán wà lórí ìjẹ́ Yahudi àti Nasara wọn, Ọlọ́run ní wa ta'amul ladhina utul kitaba hillun lakum, àwọn ẹni tá a fún ní tírà, oúnjẹ wọn ẹ̀tọ́ ni fún yín. Ibn Abbas radiyallahu anhu ó ní ta'amuhum, oúnjẹ wọn tọ́lọ́wọ́n bá sọ ń bí, dhaba'ihuhum, òun náà làwọn nǹkan tí wọ́n ń pa ní pípa tá à ń fi ọ̀bẹ fi gé lọ́rùn, níbi ẹran, níbi ràkúnmí, níbi màálù, níbi adìyẹ. Ẹ̀rí, nítorí pé yàtọ̀ sáwọn nǹkan tá à ń pa tá à ń dú, gbogbo ohun tó kù tó jẹ́ oúnjẹ lórí ilẹ̀ tẹ́lẹ̀ ni a lè gbà lọ́dọ̀ ẹnikẹ́ni ká jẹ, nítorí pé kò ní ìdí pé wọ́n fẹ́ forúkọ Ọlọ́run sórí ẹ̀, àwa ta fẹ́ jẹ láforúkọ Ọlọ́run sórí ẹ̀. Àmì èyí tó já sí pé orúkọ Ọlọ́run ló gbọ́dọ̀ gba ẹ̀mí lẹ́nu ẹ̀, ó lójú ibi tá ti gbà á, òun nìlànà tí Islam là fún wa tá a sì gbọ́dọ̀ mójútó.
Àwọn onímọ̀ fi wá fi ń yé wa wípé tí ó bá ti já sí pé ahlul kitab, Yahudi àbí Nasara ló pẹran, táàrí rẹ̀ rí pé ó dárúkọ Ọlọ́run ọba sí àbí kò dárúkọ Ọlọ́run ọba sí, ẹ̀tọ́ ni ká jẹ. Èèyàn ò ní kò ní láì fi kan. Àmọ́ tá a bá rí àrídájú pé kò dárúkọ Ọlọ́run ọba sí, èèwọ̀ ni a lè jẹ. Tá a bá rí àrídájú, èèwọ̀ ni a lè jẹ, torí Ọlọ́run ọba ní wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi. Gbogbo ohun tó bá ti ṣe ń gbé wọn forúkọ Ọlọ́run ọba sórí ẹ̀ kí wọ́n tó pa á, ẹ gbọ́dọ̀ jẹ nínú ẹ̀. Eléyìí náà tó jẹ́ májẹ̀mú tá gbọ́dọ̀ rí lára ẹni tí ó fẹ́ pa ẹran.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Bákan náà, nínú májẹ̀mú tó gbọ́dọ̀ pé lára ẹni tí ó fẹ́ pa ẹran tá a fẹ́ jẹ, pàtàkì jù tá a fẹ́ fi ṣe ìbádà ọdún, a fẹ́ jẹ, àbí ẹran tá a fẹ́ lo awọ ẹ̀, àbí a fẹ́ lo irun ẹ̀ fi ṣe nǹkan kan, kó tó di lílò fún mùsùlùmí, ọ̀nà tí ẹran níbi ìgbà di òkú gbọ́dọ̀ jẹ́ ọ̀nà halal. Nínú rẹ̀ ni an yusammi ala dhabihata idha dhakar. Ó gbọ́dọ̀ dárúkọ Ọlọ́run ọba sórí ẹran ni, kó ṣe bismillah tọ́lọ́run ọba ọba ní kó gbàgbé gẹ́gẹ́ bí mùsùlùmí. Afáàní fa in ta'ammada tarkaha wa huwa qadirun ala nutqi biha lam tu'kal dhabihatuhu 'inda al-jumhur. Tó bá mọ̀ọ́mọ̀ tí ó dárúkọ Ọlọ́run ọba sórí ẹran ni kó tó pa, tó sì lè sọ̀rọ̀ tó lágbára àti sọ tí ó kàyẹ kú, ẹ̀kọ́ ẹran wákàpá ẹ̀kọ́ nǹkan pẹ̀rọ lọ ní nǹkan pẹ̀rọ lọ ní kò tẹ̀ tú, kò fẹ́ ṣe bísímìláì kan mọ́, ó mọ̀ọ́mọ̀ ń gbé àgbà tí mo ti sọ yẹn kan ó ti tó. Tó bá mọ̀ọ́mọ̀ tí ò bá dárúkọ Ọlọ́run lórí ẹran náà, tó mọ̀ọ́mọ̀ filẹ̀, wọ́n ní ọ̀ràn ní jẹ nínú ẹran náà. Wa man nasiyaha aw kana akhras ukilat zabihatuhu. Àmọ́ àwa rí wípé mùsùlùmí tó fẹ́ pa, ọmọ ìyá wa mùsùlùmí tó fẹ́ pa, akhras, kò lè sọ̀rọ̀, kìí sọ̀rọ̀, ọ̀yàyà ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tó fẹ́ pa ó gbàgbé, bóyá bí tán pé fẹ́ pẹran, òjò bẹ̀rẹ̀ lójijì, àbí ìkánjú bá wọn, àbí nǹkan kan ló ti tì ọ̀bẹ bọ́ lọ́rùn, ó ti pa kó tó máa rántí gbà ìǹtẹ̀ ṣe bísímìlá, ẹran yẹn ìyẹn lè jẹ. Àmẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ tí ò bá ṣe bísímìlá ilé lórí, ẹran yẹn ò ní jẹ́ jíjẹ o. Ana Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ń sọ fún ọ̀kan náà àwọn sọ̀hábà, ó ní ẹran tẹ́ fẹ́ jẹ, ma anhara dam, òun lèyí tí wọ́n da ẹ̀jẹ̀ sílẹ̀ tí ẹ̀jẹ̀ jáde, èyí tán gé ọrùn ẹ̀ tí ẹ̀jẹ̀ jáde tó ṣàn jáde, wa dhukira smullahi alayhi, tí wọ́n sì dárúkọ Ọlọ́run ọba lórí ẹ̀, fakul, òun ni kò jẹ. Bákan náà nínú àwọn májẹ̀mú ó ti jáde nínú èyí tá a sọ lẹ́ẹ̀kan, alla yuhilla bidhabhi li ghayrillah, kó má jásí pé ẹran tí a fẹ́ pa ni a fẹ́ fi gbé nǹkan kan tó bí yàtọ̀ sí Allah, bóyá a fẹ́ fi gbógo fún òòṣà kan, àmọ́ fẹ́ fi gbógo fún nǹkan kan nítorí sábàbí kan, kó má jẹ́ tèyí ni, kó jẹ́ ẹran tó ṣe wípé dhubiha taqarruban ila Allah, wọ́n du lẹ́ni tí fi ń wá ìsúnmọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Lọ́lọ́run fi ní wa ma uhilla li ghayri Allahi bihi, Gbogbo èyí tó bá ṣe wípé wọ́n dú fún nǹkan míì yàtọ̀ fún Ọlọ́run, ẹ gbọ́dọ̀ jẹ. Eléyìí jẹ́ àwọn májẹ̀mú tí a gbọ́dọ̀ rí kó pé lára ẹni tí ó fẹ́ dú ẹran. Ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a fẹ́ pe àwọn alápàtà lọ́jọ́ ọdún tó fẹ́ pẹran fún wa, àbí tá a fẹ́ sọ fáwọn ọmọ tó fẹ́ pẹran, ẹ jẹ́ ká ṣọ́ àwọn májẹ̀mú yìí. Kọ́mọ̀jọ́mọ tí ń ṣe wọ́nranwọ̀nran káàkiri, kọ́mọ̀jẹ́ alápàtà tó ṣe gbogbo ìgbà ní mu gbogbo ìgbà ní mu ògógóró kò sí lọ́wọ́ ààrẹ, òun ni ó wá ti ọ̀bọ bọ ẹran lọ́rùn fún wa. Obìnrin lè pa, ọkùnrin lè pa, bọ́kùnrin ṣe lè ṣojo lobìnrin lè ṣojo. Obìnrin tí ò bá ṣojo ó lè pẹran, ọkùnrin tí ò bá ṣojo òun náà lè pẹran. Bákan náà, irinṣẹ́ tá a fẹ́ fi pẹran, irinṣẹ́ tá a fẹ́ fi pẹran, májẹ̀mú méjì ó wà fóun. Májẹ̀mú àkọ́kọ́, an takuna qati'a, kó jẹ́ idà kan tó lè gé nǹkan ní gígé tí ò ní yóò kàn gé kinní náà, kò ní fún kinní náà ní ìnira tí ó fi gé. Májẹ̀mú ẹlẹ́kejì, kó sì jẹ́ nǹkan tí àkọ́kọ́ kó jẹ́ irinṣẹ́ kan tó lè gé nǹkan, irin náà fi ṣe ni, afúyẹ́ náà fi ṣe ni, irun yòówù tán lè fi ṣe, kó sáà ti jẹ́ nǹkan tó lè gé nǹkan tó mú dáadáa. Èkejì, kó sì má jẹ́ egungun, bẹ́ẹ̀ ni kó má jẹ́ nǹkan náà. Àwọn tí máa ń fi ọwọ́ fi já ọrùn ẹran tán mọ̀ fọwọ́ fi fà á, fọ ọ́nìyà ó rọ́bẹ̀ náà ni wo èmi ń tẹ̀rí tí ọ̀bẹ kan tí ó fọwọ́ fi fàyà, àbí tí ó mọ̀ fi nǹkan náà, ó lé nǹkan náà onítọ̀hún bá fi nǹkan náà mi ò fi há sọ́tún sósì nísìnyí, ẹ̀jẹ̀ ó jáde, okùn yẹn ó gé là, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kó sì má mú egungun kan kó wá lọ fi ha ògiri, kó wá rí pé ẹnu egungun ni òun náà ó mú bí ọ̀bẹ kó wá máa fi dún ẹran, hada haram, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Bákan náà, àwọn onímọ̀ wọ́n tún jẹ́ àmọ̀ wípé ìyẹn lè wà láwọn ààyè míì tó ṣe wípé àyè ká lo ọ̀bẹ, àyè ká lo idà ò sí. Àwọn irinṣẹ́ wà tó jẹ́ irinṣẹ́ tá ń tìbọ̀, àwọn irinṣẹ́ kúràn tá ń tìbọnú náà ìjọba, tó ṣe wípé tí wọ́n bá ti lè ju ẹran ní síbẹ̀ yóò gé, kódà ó lè gé kó gé erí náà kó lẹ́ẹ̀kan náà. Àwọn àfáà ní kò sí láìfí lópin ìgbà tí májẹ̀mú méjèèjì tá a fẹ́ lò lára ẹ̀ tó bá ti jáde, lópin ìgbà tí kìtì ṣe gungun àbí nǹkan náà tó sì jẹ́ nǹkan tí ń gé nǹkan, kódà àwọn ní tó bá gé erí náà kó ẹran tá a lè jẹ ni. Nítorí pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ibi múmú irinṣẹ́ yìí ó ti gé ohun tá a fẹ́ kó gé, tó bá tẹ̀ gé erí kò, ó ti gé ohun tá a fẹ́ kó gé. Ǹjẹ́ ẹran ni ẹ̀tọ́ ni tí èèyàn lè jẹ. Táwọn májẹ̀mú yìí bá pé lára ẹran tá a fẹ́ pa, àtẹni tó fẹ́ pẹran àti irinṣẹ́ tá a fẹ́ fi pa ẹran, Alhamdulillah, èèyàn ti wà lérí ọwọ́ pé ń fi ẹran yẹn pípa fi ṣe ìbádà fún Ọlọ́run. Ẹran tó sì fẹ́ pa ni ẹ̀tọ́ ni fún pé kó jẹ́ kí gbogbo àwọn ará ilé jẹ, gbogbo mùsùlùmí tó bá jẹ́ nú ẹ̀ wọ́n jẹ halal. Àwọn àlàyé yìí náà ni ó sún wa débi ká mọ àwọn ẹ̀kọ́ tá fẹ́ lò lákòókò tí à ń pa àwọn ẹran yìí pẹ̀lú àwọn májẹ̀mú tó ṣọ̀ranyàn tá ti dárúkọ síwájú yìí. Àkọ́kọ́ àwọn ẹ̀kọ́ tá gbọ́dọ̀ lò nígbà tá a bá fẹ́ pa ẹran, ihsanu dhabh, ká pa ní pípa dáadáa. Ihun tán gbà lérò pẹ̀lú ká pa dáadáa yìí, òun náà ni wípé ká jẹ́ kí ọ̀bẹ tá a fẹ́ lò àbí idà tá a fẹ́ lò ká jẹ́ kó mú dáadáa, kó jẹ́ ẹran kan tí kó jẹ́ irinṣẹ́ kan tí yóò tètè gé nǹkan gẹ́gẹ́ bó ṣe jáde nínú májẹ̀mú ẹ̀ tẹ́lẹ̀.
Nítorí pé sàábé tó ń pè ní Shaddad ọmọ Aus radiyallahu anhu, ó ní nǹkan méjì ń bẹ tóun kọ́ tóun sì tọ́jú látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní Ànábì ní inna Allaha kataba al-ihsana ala kulli shay. Ọlọ́run bá kọ àkọsílẹ̀ dáadáa ṣíṣe sí gbogbo nǹkan. Lábẹ́bẹ́ o, fa idha qataltum fa ahsinu al-qitla, tẹ́ ẹ bá fẹ́ pa nǹkan ẹ pa dáadáa. Wa idha dhabahtum fa ahsinu adh-dhabha, tẹ́ ẹ bá sì fẹ́ dú ẹran ẹ dú dáadáa. Wal yuhidda ahadukum shafratahu, kí kálukú sì pọ́n ọ̀bẹ rẹ̀ dáadáa kó tó di pé yóò ṣe kíni, yóò tì bọ ẹran ẹ̀ lọ́rùn. Wal yurih dhabihata, tó bá sì pa á tán kó fẹ́ràn náà ní ààyè kó jà títí kó fi tutù. Àwọn onímọ̀ wa ń jẹ́ ká mọ̀ pé ó dáa jù ní pé kó má jẹ́ wájú ẹran tá a fẹ́ pa láti mọ pọ́n ọ̀bẹ. Èyí tá a máa ń ṣe tó jágbá máa fọ̀bẹ ha ògiri wọ́n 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 tẹ́ ẹran tá a fẹ́ pa sì wá ń dúró, àbí ká ti so mọ́lẹ̀. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé ọkùnrin kan ó gbé ẹran dùbúlẹ̀, ó ti fẹ́ pa, ẹ̀yìn ìgbà tó ti gbé dùbúlẹ̀ bùṣe ló wá lọ pọ́n ọ̀bẹ tó fẹ́ fi pa. Ànábì sallallahu alaihi wasallam wọ́n sọ fún pé àtòrídù antumitaha mautat, ṣé o fẹ́ parí pípa léra wọn ni, o fẹ́ parí pípa tó pọ̀ ni, pípa kan náà la fẹ́, o fẹ́ kó kú kíkú tó dé ni. Halla haddadta shafrataka qabla an tudji'aha, ìbá da kó jásí pé o ti pọ́n ọ̀bẹ rẹ kó tó máa gbé ẹran yìí dùbúlẹ̀ ń pé o fẹ́ dù, má fi kú dẹ́rù bá mọ́. Ẹ̀rẹ́kọ̀ọ́ nínú àwọn àṣìṣe táwa máa ń ṣe nìyẹn o. A ti sun ẹran bíi mẹ́rin márùn mọ́lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ wá mú irin pẹ̀lú ọ̀bẹ nísà, a máa pọ́n wọn, a máa háhó háhó, ẹran máa wò wá, ẹran máa ké. Gbogbo àwọn kinní wọ̀nyí ká ṣọ́, nítorí pé ẹran tá a fẹ́ pa ńkọ́ ìbáàdà la fẹ́ fi ṣe fún Ọlọ́run, èèyàn sì gbọ́dọ̀ ṣe ìbáàdà. Ẹ má gbàgbé nínú hadith anabi sallallahu alayhi wa sallam, nígbà tí Jibril wà bá tó ní akhbirni anil ihsan, ṣàlàyé fún mi kí náà ń pè ní pé kí yẹn ṣe dáadáa. Ó ní òun ní pé kó máa sin Ọlọ́run bí ẹni pé ìwọ àtọlọ́run jọ ń wọra yín báyìí, tó bá mọ̀ ń pò mọ́ Ọlọ́run wájú ẹ, mọ̀ ní kò ń rí ẹ. Gbogbo àwọn àlàyé tẹ̀sí ń gbọ́ yìí ó wá látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ó di dandan pé kò ṣe ní ṣe pé Ọlọ́run ọba ń rí ẹ o? Nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ lò, irja'u dhabiha, ká gbé ẹran yìí ká gbé dùbúlẹ̀ ká fi du, ká gbé ẹran yìí ká dùbúlẹ̀ ká fi du. Nítorí pé àwọn afáà ní òun ní ó mú ìrọ̀rùn wá fún jù. Orí bẹ́ẹ̀ náà sì ni gbogbo àpapọ̀ àwọn mùsùlùmí panupọ̀ lé lórí tí wọ́n fi ń dú ẹran. Àti ń gbé ìyá ńlá wa Aisha radiyallahu anha, ó ní kí wọ́n mú ẹran méjì wá níjọ́ ọdún, ó fẹ́ pa fi pẹran ọdún. Láwọn ẹran tó ṣe ń gbé arí dúdú ní ẹsẹ̀ wọn méjèèjì, wọ́n rí inú dúdú, wàyándòrò fi sawad, dúdú sì tún wà nínú ojú wọn, ẹran funfun ni tó ní dúdú níbi ojú àti níbi ẹsẹ̀ àti níbi ọwọ́. Wọ́n sì gbé àwọn ẹran yìí wá. Ànábì sallallahu alaihi wasallam wá sọ fún ìyá ńlá wa ya Aisha, ìrẹ Aisha, lọ bá mi mú ọ̀bẹ tí mo fẹ́ fi pẹran, lọ mú òkúta kó o fi pọ́n dáadáa. Ìyá ńlá wa Aisha wa ní òun sì ṣe é. Ànábì wa gba ọ̀bẹ náà lọ́dọ̀ òun, lẹ́yìn ìgbà tó gbà á ló wá gbé ẹran yìí, fa abja'a, ó sì gbé dùbúlẹ̀, thumma dhabaha, lẹ́yìn náà ó wá du, thumma qala, nígbà tó fẹ́ dúró sọ bismillah allahumma taqabbal min Muhammadin wa ali Muhammad wa min ummati Muhammad. Ànábì sallallahu alayhi wa sallam ó gbé ẹran yìí dùbúlẹ̀ wá ní lórúkọ Ọlọ́run, wọ Ọlọ́run gbà á fún Muhammad, gbà á fún àwọn aráalé Muhammad, gbà á fún gbogbo ìjọ lẹ́yìn Muhammad, ní pé wọ́n dú ẹran fi súnmọ́ ìrẹ̀ Ọlọ́run ọba.
Àwọn afáàní wa yakunu hadha al-idja'u ala janibiha al-aysar. Wọ́n ní tá a bá fẹ́ gbé ẹran yìí dùbúlẹ̀, ká gbé dùbúlẹ̀ sórí ìhà òsì, nítorí pé yóò tún jẹ́ ìrọ̀rùn fún ẹni tí ó fẹ́ du bákan náà níbi àti fi ọwọ́ ọ̀tún fi mú ọ̀bẹ dání àti láti mú orí ẹran náà dání. Nínú àwọn ẹ̀kọ́ bákan náà, òun ni pé kéèyàn gbé ẹsẹ̀ síbi ẹ̀gbẹ́ ọrùn láti fi mú ẹran náà mọ́lẹ̀, nítorí pé bẹ́ẹ̀ lànàbí sallallahu alayhi wa sallam ló ṣe ló fi pa ẹran méjì. Yóò sì máa dá orúkọ Ọlọ́run ọba ló fi ń pa ọ̀kọ̀ọ̀kan. Imam wa An-Nawawi rahimahullah ó jẹ́ àmọ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣiṣe ìmọ̀ gbé ẹsẹ̀ síbẹ̀ yẹn yóò jẹ́ kí ẹran náà kó tún lè wà nílẹ̀, kó má bàa fi mira pé òun fẹ́ dìde àbó òun fẹ́ sá, kó lè fi mú rọrùn bá àti pa ní kíákíá. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ òun ni wípé tá a bá fẹ́ pa èyí tó dáa jù, àmọ́ kì í ṣọ̀ranyàn, ó dáa ní pé ká dojú ẹran náà, ká dojú ẹ̀kọ́ kíbla. Kì í ṣe ojú tí ẹran fi ń rìn ọ̀hún, ká dojú ibi tá a fẹ́ gún ni, ibi tá a fẹ́ dú, ká dojú ẹ̀kọ́ kíbla, ibi ọrùn ẹ̀ ká dojú ẹ̀kọ́ kíbla. Jabir ọmọ Abdullah ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa ẹran méjì tó lẹ́ran dáadáa tó sì níwò dáadáa, ó dojú wọn kọ kíbla. Ìwọ̀n sọ pé inni wajjahtu wajhi lilladhi fatara as-samawati wal ard ala millati Ibrahim hanifa wa ma ana minal mushrikin inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lah wa bidhalika umirt wa ana awwalun wa ana minal muslimin allahumma minka wa laka an Muhammad wa ummatihi bismillahi wallahu akbar. Wọ́n ní ohun tí Ànábì sọ nìyẹn tó fi dú ẹran náà. Tí a bá wo gbogbo àwọn ẹ̀kọ́ yìí, a rí ká ní wípé kìí ṣe ohun tí ó gbọdọ̀ dí sí mùsùlùmí nígbà tí ó bá mọ̀ pé ẹran pípa tòun ní ọjọ́ ọdún òun fẹ́ fi ṣe ìbádà ni, àti gbogbo ohun tó lè máa fẹ́ pa ní ẹran nínú ayé ẹ̀ òun fẹ́ fi ṣe ìbádà ni. Àwọn ẹ̀kọ́ yìí ò gbọdọ̀ dí sí mùsùlùmí nígbà tó já sí pé ó fẹ́ jẹ halal sínú. Tọ́lọ́wọ́n bá ní ya ayyuhal ladina amanu kulu min tayyibati ma razaqnakum, èyí tó dáa ní kẹ́ máa jẹ sínú, ó láti lè rí wípé ẹran halal lòun jẹ sínú. Mùsùlùmí gbọ́dọ̀ mójútó àwọn ẹ̀kọ́ yìí. Tí mùsùlùmí bá mójútó, mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ bá fẹ́ jẹun kò ní mọ ní èrò méjì, yóò mọ̀ pé ihun tí mo mọ̀ náà ní lágbájá mọ̀, ọ̀nà kan náà là ń gbà fi sin lọ́hùn, ọ̀nà wa ò gbọ́dọ̀ yàtọ̀ níbi àti wá ojú rere Ọlọ́run lórí ohun tá a bá fẹ́ ṣe. Nínú àwọn ẹ̀kọ́ náà bákan náà, òun ládáwó kọkọjá wá lọ ni, òun ní pé at-tasmiyatu wat-takbir, kéèyàn fi orúkọ Ọlọ́run ọba síwájú kó tó dú ẹran, kó sì ṣe Allahu Akbar, kéèyàn ṣe bismillah Allahu Akbar. Àbá tiẹ̀ mọ gbogbo ohun tí hadith gbé wá gbà nábì ká ni bismillah Allahu Akbar, ó ti tó kéèyàn sọ kó tó di pé yóò pa ẹran. Èyí tá a fi kún ni wípé tó bá lọ ṣe wípé ràkúnmí ni, ó súnmọ́ kára àwọn ẹni tí ó fẹ́ pa ràkúnmí. Ọ̀nà tá a máa ń gbà pa ràkúnmí, òun àìgbé òun dùbúlẹ̀, ìdúró ní máa ń gbé ní síso náà máa fi ń kọ́ nǹkan. Bẹ́ẹ̀ ni anabi sallallahu alayhi wa sallam ló fi pa ràkúnmí bíi méje. Ọlọ́run ọba ọba àlekẹ́ ọlá náà sọ fún wa pé walbudna, kẹrẹ́ àwọn ràkúnmí, ja'alnaha lakum min sha'airillahi lakum fiha khayr. Nínú àwọn nǹkan tá a ṣe ní nǹkan ẹ̀tọ́ fún yín lórí ọ̀nà ẹ̀sìn ni, oore sì ń bẹ nínú rẹ̀ fún yín. Fadhkuru smallahi alayha sawaf, ẹ dárúkọ Ọlọ́run lé lórí. Sawaf, ìgbà tí Ibn Abbas fẹ́ tú fún wa, ó ní sawaf ya'ni qiyama, Ìdúró ni kẹ́ ẹ gbé wọn sí lẹ́ni tó so àwọn ọwọ́ rẹ̀ tó fi kọ́ nǹkan. Anas ọmọ Malik ó ní hajj tánàbí ṣe sallallahu alayhi wa sallam, nahara nabiyyu sallallahu alayhi wa sallam biyadihi sab'a budin qiyama. Ànábì fi ọwọ́ ara rẹ̀, kíkí àtọ́lá kó máa bá, ó fi ọwọ́ ara rẹ̀ fi gún ràkúnmí méje, ìdúró ni wọ́n sì ń bẹ. Wa daha bil madinati kabshayni amlahayni aqranayni. Ní Madina sì ní ó pa ẹran méjì ní ẹran tí ó tóbi dáadáa tó níwò tó sì ní ẹran lára. Bákan náà Ibn Umar radiyallahu anhuma ó dọ́dọ̀ ọkùnrin kan, ó ti gbé ràkúnmí ẹ̀, ó ti gbé dùbúlẹ̀ ń pé ó fẹ́ pa á, tó fẹ́ máa gún. Ibn Umar wa sọ fún pé ib'athha qiyama, gbé sí dúró kó fi kọ́ nǹkan kó tó du, muqayyada, lẹ́ni tó tẹ́lí tó so tó fi kọ́ nǹkan. Sunnata Muhammadin sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ṣíṣe ní ìlànà Muhammad kíkẹ́ àtọ́lá Ọlọ́run kí ó máa lọ bá. Àwa mùsùlùmí láyé yóò ta lè wà ṣe rí pé ẹ̀sìn wa ẹ̀sìn tó dáa jù ní, ẹ̀sìn mímọ̀ ni, ẹ̀sìn ẹ̀kọ́ ni, ẹ̀sìn àlàyé ni, ẹ̀sìn òdodo ni. Nǹkan lè pẹ́rán bó ṣe wù mí, n sì lè fi ẹran pípa fi ṣe ohun tó wù mí. Mo gbọ́dọ̀ ṣísẹ̀ntẹ̀lé ohun tí Ọlọ́run àtànábì sọ sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run lè kà mí kún ẹni tó gbọ́ràn fún, kó lè já sí pé ohun tí mo fẹ́ jẹ o halal ni, ohun tí mo fẹ́ lò o halal ni, kó lè já sí wípé mo ṣiṣẹ́ lẹ́ni tó fi ń wá ìsúnmọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹni gbọ́ Ọlọ́run ọba àlekẹ́ ọlá ó ní òun ò fẹ́ mu ẹ̀jẹ̀ tó fẹ́ tara àwọn ẹran jáde, òun ò sì fẹ́ jẹ ẹran. Lan yanala Allaha luhumuha wala dima'uha, bá sí ẹran ara ẹran yìí kò ní, Ọlọ́run ò nílò ẹ̀jẹ̀ rẹ̀, Ọlọ́run ò nílò. Walakin yanaluhu taqwa minkum, ìpayà tó fẹ́ mọ bẹ fún yín lórí àwọn ẹ̀kọ́ tó yẹ kẹ́ lò àti májẹ̀mú tó ṣọ́ra yàn, kí pípa tó jẹ́ pípa fún ẹran kó tó wá di ohun tí ó di jíjẹ náà ni Ọlọ́run ọba fẹ́ lò. Ìpayà yìí náà ló fà á ni àwọn aṣáájú wa fi gbé àwọn àkọlé ọ̀rọ̀ yìí kalẹ̀ ń gbé ká fi ṣera wa láǹfààní. Èyí táwọn àfáà wa ń jẹ́ ká mọ̀ mọ̀ ni wípé kẹ́ran tó di pípa, tí nǹkan kan bá wà tán bá ti gé dànù lára ẹran, bóyá ó ní kòkòrò kan lẹ́sẹ̀ náà ti wá gé ẹsẹ̀ yẹn kó mọ́ bá kó bá èyí tó kù, kó tó di pé wọ́n á pa ẹran. Èyí tán gé kóò ní òkú ńbete ni ò kìí ṣe ẹran tí ẹ gbọ́dọ̀ jẹ o, òkú ńbete ni a gbọ́dọ̀ jẹ, àyàfi tó bá já sí pé wà pẹ̀lú ẹ̀ tán fi pa á ná kán tó gé kó. Bákan náà, idha lam yatamakkan min al-hayawan liyadhbaha, wọ́n ní tó bá ṣẹlẹ̀ wípé ẹran yìí àárí agbára àti dèé mọ́lẹ̀ ká gbé dùbúlẹ̀ ká fi pa, pé ẹran yìí ó bẹ̀rẹ̀ wàhálà débi pé ó já mọ́ àwọn èèyàn lọ́wọ́, wọn àrí mú, ó wá ń lọ. Fayajuzu ta'nuhu wa ramyuhu bisahmi, tí ọkọ̀ tí bá ń bẹ yẹn flesh tí yẹn lè ta fún tí ó fi pa, àbí tí yẹn lè gbókèrè fi gún ní idà àbí ọ̀bẹ tí yẹn ó fi pa lẹ́ni tí ó sì ṣe bismillah, wọn ló tọ́ nígbà náà, nítorí pé ó ti wọnú là lórí nígbà tí agbára ẹran yìí pọ̀ débi pé bóyá bí wọ́n gbé fẹ́ du àwọn ẹni tó mú òmú dáadáa, ó kàn ta wọ́n ní ìpá àbó ta wọ́n ní ìwo ló bá já náà bá rí mú, wọ́n lé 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 wọn rí mú. Èèyàn lè gbọ̀nà ká gún ní nǹkan látòkèrè àbí ká ta lọ́fà látòkèrè pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ká fi pa. Eléyìí náà ó wá nínú ẹgbàá wa Ànábì sallallahu alayhi wa sallam.
Nígbà tí ọkùnrin kan tó ṣe wípé wọ́n wà ní ojú ogun, ràkúnmí tí wọ́n fẹ́ pa tán fi jẹun, ràkúnmí yìí bá já mọ́ wọn lọ́wọ́ ni wọ́n bá rí pa. Lọkùnrin yìí bá lo ọfà ló bá fi pa. Anabi sallallahu alayhi wa sallam wọ́n wá sọ fún wọn pé àwọn ẹran àmúpajẹtẹrí, àwọn náà ní àwọn erépá àbí àwọn ṣùtá bí àwọn ẹran inú oko tán lè fi ṣèyàn àbí tán lè dálẹ̀ nígbà tí yàn bá fẹ́ pa. Tó bá sì ti wá dà bẹ́ẹ̀, fama fa'ala minha hadha faf'alu bihi hakadha. Èyí tó bá fẹ́ ṣeré pa tó fẹ́ dá wàhálà lẹ̀ bẹ́ẹ̀, bí eléyìí ṣe ṣe tó ta á lọ́fà yìí, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ kẹfì pa. Nínú ẹgbàá wa mi, anabi sallallahu alaihi wasallam ó ní fa idha ghalabakum shay, tó bá di pé agbára ẹ fẹ́ ju tiyín lọ, fasna'u bihi hakadha. Ǹjẹ́ ẹ ṣe báyìí pọ̀lú ẹ̀? Ìyẹn ni pé ẹ ta lọ́fà àbí kẹ gún kan látòkèrè pọ̀ lórúkọ Ọlọ́run ọba kẹ́ ẹ fi rè pa kó tó ní pẹ́ wá ṣiṣẹ́. Eléyìí bá jẹ́ díẹ̀ nínú pípọ̀ tó sì tó fún gbogbo àwa mùsùlùmí láti lè tẹ̀lé fi ṣe ìbáàdà pípa ẹran láti fi súnmọ́ Ọlọ́run. Kọ́lọ́run kó dákun kó jọ kó ṣe wá lẹ́ni tí yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé, kó sì gbà ní ìbádà lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.